Dédé àsìkò yìí, ẹ káàbọ̀ síkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sí etí gbọ̀nyín. Kàtó ìròyìn àgbáyé náà wá sí etí gbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti fi dá àwọn alábàádòwòpọ̀ lójú wípé ètò okòwò wọn lórílẹ̀-èdè Nàìjíríà ní ààbò tó péye fún wà. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti dárò obìnrin ológun àkọ́kọ́ tó papòdà. Ilé ẹjọ́ tó ń rí sí ọ̀rọ̀ iléeṣẹ́ ni wọ́n ti fi ọjọ́ òní dá ẹgbẹ́ NLC àti TUC lọ́wọ́ kọ́ láti ṣe mágùnlé ìyanṣẹ́lódì. Alága fún àjọ elétò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti sọ ọ́ di mímọ̀ wípé àwọn kò ní ààyò kan lára àwọn tó ń díje dupò fún ipò gómìnà ní ìpínlẹ̀ mẹ́ta. Olùkọ́ ilé ẹ̀kọ́ girama kan ní àwọn akẹ́kọ̀ọ́ rẹ̀ àná ti gún pa lọ sí àjùlé ọ̀run. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, iléeṣẹ́ ìjọba ọmọ ológun Hamas ní apá Gaza náà ti sọ di mímọ̀ wípé ìkọlù orílẹ̀-èdè Israel ló ti gba ẹ̀mí lẹ́nu ènìyàn púpọ̀. Lákòótán, lẹ́ka ìròyìn eré ìdárayá, ẹni tí ń ṣe ààrẹ àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Nàìjíríà Ibrahim Gusau ló ti fi ọ̀rọ̀ ìṣáájú ránṣẹ́ sí ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin Falconet. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kan òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti fi ọjọ́ òní fi dá àwọn alábàádòwòpọ̀ láti ilẹ̀ òkèrè lójú pé ètò okòwò wọn ní orílẹ̀-èdè Nàìjíríà làbò tó péye wà fún, kí wọ́n má mikàn, kí wọ́n sì má fòyà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ẹni tó mẹ́nuba ọ̀rọ̀ yìí níbi ìpàdé àpérò Saudi Africa tó wáyé ní ìlú Riyadh, orílẹ̀-èdè Saudi Arabia, pé orílẹ̀-èdè Nàìjíríà ti ṣetán fún ètò okòwò, nígbà tí ó fi dá àwọn alábàádòwòpọ̀ lójú pé èrè tó pọ̀ ni wọn yóò jẹ lábọ̀ ìgbésẹ̀ náà, àti pé ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n láti mú àyípadà ọ̀tun bá ẹ̀ka ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ló sọ di mímọ̀ sí iwájú wípé lára ìgbésẹ̀ rẹ̀ ní ìgbésẹ̀ àkọ́kọ́ ibi tí òun ti ṣe yọ owó ìrànwọ́ epo petrol kúrò ṣáájú, àti ìgbésẹ̀ rẹ̀ nípa ti ètò owó ní ọjà pàṣípààrọ̀ lágbàáyé, àti àwọn ìgbésẹ̀ mìíràn tí òun ti gbé láti mú ìrọ̀rùn bá ètò òkòwò ṣíṣe lórílẹ̀‐èdè Nàìjíríà. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti ṣe àpèjúwe ikú ọ̀gágun ọmọ ológun obìnrin àkọ́kọ́ lórílẹ̀-èdè Nàìjíríà Adérónkẹ́ Kalẹ̀ gẹ́gẹ́ bí àdánù ńlá fún orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni Adérónkẹ́ Kalẹ̀ jẹ́ adarí ẹ̀ka ètò ìlera iléeṣẹ́ ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà, ẹni tó jáde láyé lẹ́ni ọdún 84. Ọ̀rọ̀ ìbánikẹ́dùn tó jẹyọ nínú àtẹ̀jáde tó wá láti ọwọ́ olùrànlọ́wọ́ pàtàkì sí ààrẹ lórí ìgbóhùnsí afẹ́fẹ́ àti ìpolongo Ajuri Ngelale pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti bá mọ̀lẹ́bí Kalẹ̀, iléeṣẹ́ ọmọ ológun orílẹ̀-èdè yìí àti ẹgbẹ́ àwọn akọ́ṣẹ́mọṣẹ́ ètò ìlera ní orílẹ̀-èdè Nàìjíríà kẹ́dùn fún ìpapòdà ẹni wọn tó lọ, pé olóògbé Kalẹ̀ ló jẹ́ akíkanjú obìnrin akọ́ṣẹ́mọṣẹ́ àti àwòkọ́ṣe oníwà rere láàrin àwọn obìnrin lórílẹ̀-èdè Nàìjíríà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lákòótán rọ ẹbí olóògbé náà láti tọ ipasẹ̀ rere tí olóògbé náà ti fi lélẹ̀ kó tó jáde kúrò lókè erùpẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà. Ilé ẹjọ́ tó ń rí sí ọ̀rọ̀ ilé iṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà láti fi ọjọ́ òní dá ẹgbẹ́ òṣìṣẹ́ NLC àti akẹgbẹ́ wọn TUC lọ́wọ́ kọ́ láti má gùnlé ìgbésẹ̀ ìyanṣẹ́lódì tí wọ́n fẹ́ gùnlé bẹ̀rẹ̀ lọ́jọ́ 14 oṣù yìí, gẹ́gẹ́ bí ààrẹ ilé ẹjọ́ náà adájọ́ Benedict Bakwa ti ṣe fi ọ̀rọ̀ àṣẹ náà léde lẹ́yìn tí wọ́n rí ìwé kan gbà láti ọ̀dọ̀ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà àti alákòóso fún ọ̀rọ̀ ètò ìdájọ́ Adájọ́ Benedict ló ṣe àmúlò ìwé ìlànà ojú ìwé 17 àti 19 láti fi gbé igi dínà ìgbésẹ̀ ìyanṣẹ́lódì àwọn òṣìṣẹ́ NLC àti TUC, pé ìgbésẹ̀ ìyanṣẹ́lódì náà ni yóò mú ìnira bá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti okòwò wọn tí wọ́n ṣe lórílẹ̀-èdè yìí. Adájọ́ ẹni tó gbọ́ sí ọ̀rọ̀ ẹ̀bẹ̀ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà pé agbára wà lọ́wọ́ ilé ẹjọ́ náà láti gbé igi dínà ìgbésẹ̀ ìyanṣẹ́lódì náà fún àlàáfíà láti jọba nígbà tí ó sọ̀rọ̀ síwájú, nígbà tó sọ di mímọ̀ wípé àwọn kò lè ṣe bẹ́ẹ̀ la ojú àwọn lẹ̀ kúrúfẹ́ nǹkan wọ̀nyí kó máa ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Bákan náà ló sọ di mímọ̀ wípé ìgbésẹ̀ yìí ló wáyé láti jẹ́ kí ọ̀rọ̀ àlàáfíà kó wáyé láàrin ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ àti ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Alága fún àjọ elétò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà, Ọ̀jọ̀gbọ́n Mahmood Yakubu, ló ti sọ di mímọ̀ ṣáájú ètò ìdìbò tó fẹ́ wáyé ní ìpínlẹ̀ Bayelsa, Imo àti Kogi pé wọn kò ní ààyò kan lára gbogbo àwọn tí wọ́n díje dupò gómìnà ní ìpínlẹ̀ mẹ́ta wọ̀nyí. Ọ̀rọ̀ tí Mahmood Yakubu sọ nínú àtẹ̀jáde pé àwọn ṣe ìlérí láti fi ọwọ́ ọgbọgba mú gbogbo àwọn ẹgbẹ́ òṣèlú àti àwọn olùdíje wọn níbi ètò ìdìbò náà. Bákan náà ló ṣe ìlérí pé àwọn òṣìṣẹ́ àjọ elétò ìdìbò ló ti gbáradì fún ètò ìdìbò náà láti rí i pé ó lọ ní ìrọ̀wọ́-rọsẹ̀. Ó wá rọ gbogbo àwọn òṣìṣẹ́ INEC láti ṣe ojúṣe wọn gẹ́gẹ́ bí òṣìṣẹ́ àjọ elétò ìdìbò INEC ti orílẹ̀-èdè Nàìjíríà níbi ètò ìdìbò náà tí yóò máa wáyé lọ́jọ́ 11 oṣù yìí. Ìròyìn sọ di mímọ̀ pé àjọ elétò ìdìbò INEC ló ti ṣe ètò pínpín ohun èlò ìdìbò lọ sí ìjọba ìbílẹ̀ mẹ́jọ ní ìpínlẹ̀ Bayelsa ṣáájú ọjọ́ ètò ìdìbò sí ipò gómìnà ní ìpínlẹ̀ náà. Olùkọ́ ilé ẹ̀kọ́ girama ìjọba ní ìlú Jalingo, ìpínlẹ̀ Taraba, ní àwọn akẹ́kọ̀ọ́ rẹ̀ àná ti gúnpa lọ sí ọ̀run àrèmábọ̀. Àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n ti júbà ehoro lọ́wọ́ yìí. Alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá SP Abdullahi Usman ló fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ lọ́jọ́bọ̀ àná pé olùkọ́ náà ni wọ́n ṣe ìkọlù sí nínú kẹ̀kẹ́ ẹlẹ́sẹ̀ mẹ́ta lẹ́yìn ọ̀rọ̀ tó ṣe bí ọ̀rọ̀ láàrin olùkọ́ náà àti àwọn akẹ́kọ̀ọ́ wọ̀nyí. Usman sọ sí iwájú wípé àwọn akẹ́kọ̀ọ́ yìí ni wọ́n lẹ̀dí àpò pọ̀ láti ṣekú pa olùkọ́ náà. Bákan náà ó ní àwọn ṣe ìgbìyànjú láti gbé olùkọ́ náà lọ sí ilé ìwòsàn níbi tí wọ́n ti kéde wípé ó ti jẹ́ aláìsí. Gómìnà Agbu Kefas nínú àtẹ̀jáde tí olùrànlọ́wọ́ rẹ̀ lórí ìgbóhùnsí afẹ́fẹ́ Emmanuel Bello fi léde ló ti dárò ìṣẹ̀lẹ̀ àbàmì náà nígbà tó fi òfin de lílo ohun èròjà ogun bíi ọ̀bẹ, àdá, ọkọ̀ àti àwọn nǹkan olóró mìíràn ní ìlú Jalingo àti agbègbè rẹ̀ ní ìpínlẹ̀ Taraba. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, ìṣèjọba ológun Hamas ní apá Gaza ló ti fi ọjọ́ òní sọ di mímọ̀ pé ìkọlù orílẹ̀-èdè Israel ti ṣe sí ilé ìwòsàn tó tóbi jù ní ìlú náà ló ti rán ènìyàn 13 lọ sí ọ̀run àrèmábọ̀ nígbà tí ọ̀pọ̀ ènìyàn fi ara pa ní agbègbè Al-Shifa. Adarí ilé ìwòsàn Al-Shifa Abdul Salmiya sọ di mímọ̀ pé orílẹ̀-èdè Israel ni wọ́n kojú ìjà sí ilé ìwòsàn Al-Shifa lónìí, ṣùgbọ́n ikọ̀ ọmọ ológun Israel ló ti tako ìròyìn náà láti nígbà tí wọ́n kọ̀ láti fi èsì sí ìṣẹ̀lẹ̀ ìkọlù náà, nígbà tí wọ́n sọ ṣáájú pé àwọn ọmọ ológun Hamas ni wọ́n sá pamọ́ sí ilé ìwòsàn Al-Shifa láti ṣe ìkọlù sí orílẹ̀-èdè Israel. Ọ̀rọ̀ tí àwọn dókítà ilé ìwòsàn náà àti àwọn aláṣẹ ọmọ ológun ti Hamas ti takò pé irọ́ tó jìnnà sí òtítọ́ ni gbogbo ọ̀rọ̀ náà. Ṣáájú lọ́jọ́ 7 oṣù kẹwàá ọdún yìí ní orílẹ̀-èdè Israel ti kógun ja àwọn ikọ̀ ọmọ ológun Hamas.
Lákòótán, ìròyìn eré ìdárayá. Ẹni tó jẹ́ ààrẹ fún àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Nàìjíríà NFF, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Ibrahim Gusau, ló ti rọ ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin orílẹ̀‐èdè Nàìjíríà tí ọjọ́ orí wọn wà lábẹ́ 20 ọdún Falconet láti lọ ṣe àṣeyọrí níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀‐èdè Tanzania láti lè gba àyè sílẹ̀ níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé FIFA World Cup ti àwọn agbábọ́ọ̀lù obìnrin tí ọjọ́ orí wọn wà lábẹ́ 20 ọdún. Ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin Falconet ni wọn yóò máa kojú orílẹ̀-èdè Tanzania lọ́jọ́ àìkú Sunday kí wọ́n tó gba abala ìkejì ìfẹsẹ̀wọnsẹ̀ náà lẹ́yìn ọ̀sẹ̀ kan ní pápá ìṣeré Moshood Abiola tó wà ní ìlú Àbújá tí ń ṣe olúùlú orílẹ̀-èdè Nàìjíríà. Gusau ní kí ikọ̀ agbábọ́ọ̀lù Falconet mọ̀ lọ́kàn pé àfojúsùn wọn ní láti dé orílẹ̀-èdè Colombia níbi tí ife ẹ̀yẹ àgbáyé World Cup yóò ti máa wáyé, torí náà kí wọ́n lọ fi orílẹ̀-èdè Tanzania ṣe òkúta àtẹ̀gùn lọ sí orílẹ̀-èdè Colombia. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ gbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ló ti fi ọjọ́ òní fi ọkàn àwọn alábàádòwòpọ̀ láti ilẹ̀ òkèèrè balẹ̀ wípé ààbò tó péye wà fún ètò okòwò wọn lórílẹ̀‐èdè Nàìjíríà. Bákan náà, ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti dárò obìnrin àkọ́kọ́ tó jẹ́ ọmọ ológun ẹni tí ó ti lọ sí ọ̀run àrèmábọ̀. Ilé ẹjọ́ tó ń rí sí ọ̀rọ̀ iléeṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti dá ẹgbẹ́ NLC àti ẹgbẹ́ TUC lọ́wọ́ kọ́ láti ṣe mágùnlé ìyanṣẹ́lódì. Alága fún àjọ elétò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà Mahmood Yakubu ló ti sọ ọ́ di mímọ̀ ṣáájú ètò ìdìbò tó fẹ́ wáyé nípínlẹ̀ mẹ́ta wípé àwọn kò ní ààyò kankan lára gbogbo àwọn tí wọ́n díje dupò sí ipò gómìnà ní orílẹ̀‐èdè Nàìjíríà. Bákan náà ni ìròyìn sọ di mímọ̀ wípé àwọn akẹ́kọ̀ọ́ mẹ́ta ni wọ́n ti gba ẹ̀mí lẹ́nu olùkọ́ ilé ẹ̀kọ́ girama kan. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, ìṣèjọba ológun Hamas ní apá Gaza ló ti sọ di mímọ̀ wípé ìkọlù tí orílẹ̀-èdè Israel ṣe sí wọn ni ó ti rán èèyàn 13 lọ sí ọ̀run àrèmábọ̀. Lákòótán, lẹ́ka ìròyìn eré ìdárayá, ẹni tí ń ṣe ààrẹ fún àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Nàìjíríà Ibrahim Gusau ló ti fi ọ̀rọ̀ ṣáájú ránṣẹ́ sí ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin tí ọjọ́ orí wọn wà lábẹ́ 20 ọdún, ìyẹn Falconet, láti ṣe àṣeyọrí nígbà tí wọ́n bá kojú ikọ̀ orílẹ̀‐èdè Tanzania. Bí ó ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìrìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kan-ò-jọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé wá sí etí ìgbọ̀nyín. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àsìkò ìsinmi òpin ọ̀sẹ̀.